Àjálù lágbo òṣèré, Tèmítọ́pẹ́ Adéwùmí tí gbogbo èèyàn mọ̀ sí Asákòkò ti kú o. Ìyàwó Àlàsàrè onítìátà bú sẹ́kún gbaragada. Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ ọjọ́òbí Òbésèré, Saheed Òṣùpá, Currency, Mèrèǹgè, Àtàwẹ́wẹ́ pagbo yí Òbésèré ká. Àjálù burúkú ti tún já lu agbo òṣèré ilé wa pẹ̀lú bí ọ̀kan nínú wọn, Alàgbà Tèmítọ́pẹ́ Adéwùmí tí gbogbo èèyàn mọ̀ sí Asákòkò ṣe jáde láyé. Bó tilẹ̀ jẹ́ pé bàbá náà ti wà ní dùbúlẹ̀ àìsàn ó ti ṣe díẹ̀, ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti rò pé yóò yí àìsàn náà jẹ nítorí ó ti ń gbádùn díẹ̀díẹ̀ lásìkò tí ọ̀kan nínú àwọn òṣèré ilé wa tó máa ń bẹ àwọn òṣèré tí wọ́n ti lọ́jọ́ lórí tàbí tí wọn ò fi bẹ́ẹ̀ ṣeré mọ́ wò lọ́dún tó kọjá lọ ṣàbẹ̀wò sí i. Ọkùnrin náà sọ pé níṣe lẹ́sẹ̀ òun wú tóun ò sì lè fi rìn nígbà tó sì yá ló di pé àìsàn náà tó ran ẹsẹ̀ kejì tó sì dá ọkùnrin tó pupa dáadáa náà gúnlẹ̀. Mushin nílùú Èkó ni Tèmítọ́pẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Asákòkò ń gbé, ó sì ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ eré àgbéléwò ńlẹ̀ wa. Ọ̀kan nínú àwọn eré tó ṣe náà ló ti rí ìnagijẹ orúkọ tí wọ́n fi ń pè é, ìyẹn Asákòkò. Orúkọ náà sì mọ́ ọn lára débìí pé ọ̀pọ̀ èèyàn ò fi bẹ́ẹ̀ mọ orúkọ àbísọ rẹ̀ gan-an mọ́. Yàtọ̀ sí eléyìí, nítorí bí ọkùnrin náà ṣe dùn ún wò lójú ńgbà tó ṣì wà ní Ṣàngó Òde, ó máa ń mọ́dẹ́ẹ̀lì fáwọn télọ̀ fún kàlẹ́ńdà àwọn sítáì oríṣiríṣiì táwọn ọkùnrin máa ń rán ńgbà náà. Tá ò bá ní í purọ́, ọkùnrin náà gbọ́ fàárí gidigidi, níṣẹ́ ló mọ́ lóló, tójú ẹ̀ sì dùn ún wò. Ó tún wáá jẹ́ òṣèré tó sì tún ń ṣiṣẹ́ àwọn tó máa ń báwọn èèyàn ṣètò ìrìnàjò sókè òkun. Èyí ló sọ ọ́ di àrímáleèlọ fáwọn obìnrin. Nígbà tó ń ṣàlàyé nípa iṣẹ́ àwọn tó ń báàyàn ṣètò ìrìnàjò tó ń ṣe nígbà tó wà láyé, Adéwùmí ní iṣẹ́ tó mú ọ̀pọ̀lọpọ̀ obìnrin wá sọ́dọ̀ àwọn ni, àti pọ́pọ̀ wọn ni kì í fẹ́ẹ́ lọ mọ́ bí nǹkan bá ti dà wọ́n pọ̀. Nígbà tó ṣeré tó pupa dáadáa yìí ó sì fi jáde láyé, ìyàwó mẹ́wàá lòun nìkan ní. Bí kì í bá ṣekú tó pojú ẹ̀ dé ni, inú oṣù kejì ọdún yìí ni bàbá náà bá pé ẹni ọdún 86 lókè eèpẹ̀. Bó tilẹ̀ jẹ́ páwọn òṣèré kéékèèké àsìkò yìí lè má fi bẹ́ẹ̀ mọ bàbá yìí nítorí ọjọ́ àbókí rẹ̀ pẹ́ nínú obì bá a bá ń sọ̀rọ̀ eré orí ìtàgé. Síbẹ̀, ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń kí àwọn mọ̀lẹ́bí ọkùnrin náà kú ara fẹ́ra kù, táwọn olólùfẹ́ àwọn òṣèré pàápàá ti ń kí wọn kú àṣẹ̀yìndè ọ̀kan nínú wọn tó kú lójijì. Ìyàwó Àlàsàrè onítìátà bú sẹ́kún gbaragada. Níta gbangba níyàwó ọ̀kan nínú àwọn òṣèré ilé wa tó gbajúmọ̀ dáadáa ní, ṣùgbọ́n tí kú ti mú kúrò láyé, Ìṣọ̀lá Dúrójayé ti bú sẹ́kún tó sì ń ṣomi lójú ní kòṣẹkòṣẹ. Bó tilẹ̀ jẹ́ pé ẹkún ayọ̀ ló ń sun, àròkàn tí í fẹ́kún àsundà mú obìnrin náà, pàápàá jùlọ ńgbà tí ọ̀kan nínú àwọn òṣèré ilé wa, Kúnlé Afod, dìde ìrànlọ́wọ́ sí i lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti ń forí gbolẹ̀ láìsí olùrànlọ́wọ́. Ilé kan ní Kúnlé Afod lọ gbà pẹ̀lú àtìlẹ́yìn àwọn olólùfẹ́ rẹ̀ tó máa ń ran àwọn òṣèré yìí lọ́wọ́, wọ́n sì tún un ṣe kó lè jọlé oúnjẹ àsìkò, yàtọ̀ sí pákó kékeré tóbìnrin náà kàn tó ń kó kúlò oúnjẹ lé lórí níta, nítorí ṣe oúnjẹ títà ló yàn láàyò ńlùú Abẹ́òkúta tó ń gbé. Nígbà tíyàwó Àlàsàrè rohun tí Kúnlé Afod ṣe fún un yìí, níṣẹ́ ló bú sẹ́kún, bẹ́ẹ̀ ló tẹnu bọ àdúrà pẹ̀lú omijé lójú. Ó ní, "Afod, èmi ló ṣe àdúrú eléyìí fún. Àdúrà mi ni pé Ọlọ́run kò ní í fi ẹ̀yin náà sílẹ̀, yóò máa wà pẹ̀lú yín. Ikú ò ní í pa yín o. Ìyàwó tiyín náà ò ní í dopò òjijì. Àwọn ọmọ yín ò ní í dá láìní bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n ń fowó ránṣẹ́ sí wa. Iná ò ní tán owó yín. Ọlọ́run á tún máa pèsè fún yín." Nígbà tó ń ṣàlàyé ìrírí rẹ̀, obìnrin opó yìí ní wàhálà náà pọ̀ látìgbà tọ́kọ òun ti kú, ṣùgbọ́n òun dúpẹ́ pé Afod rántí ẹbí òun sí rere. Ó ní èyí tí wọ́n ṣe yìí yóò mú kí àyípadà bá iṣẹ́ òun tí ó sì tún mú un rọrùn sí i. Kì í ṣe pé wọ́n tún ṣọ́ọ̀bù yìí ṣe nìkan, ọ̀pọ̀ àwọn nǹkan ni wọ́n tún rà síbẹ̀ láti mú kíṣẹ́ obìnrin yìí gbèrú sí i. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń gbàdúrà fún Kúnlé Afod tóun náà jóṣèré, tí wọ́n sì ń sọ pé òun náà yóò dàgbà, kò ní í dàgbà àyà. Tẹ́ ò bá gbàgbé, ọmọkùnrin yìí ló máa ń lọ káàkiri ilé àwọn òṣèré ilé wa tí wọ́n ti dàgbà, àwọn tí ọkọ tàbí ìyàwó wọn ti kú, tó fi mọ́ àwọn tí wọ́n ti rí tipẹ́ láti bẹ̀ wọ́n wò, tó sì máa ń mú ẹ̀bùn lọ fún wọn. Irú èyí tó ṣe fún ìyàwó Àlàsàrè yìí. Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ 60 ọdún Abbas Akande Obesere. Bá ò bá ní í purọ́, ká mú tẹ̀gàn kúrò, ká tún fi tẹ̀gàn kún un. Ó yẹ ọkùnrin olórin fújì nni Abbas Obesere tí gbogbo èèyàn mọ̀ sọ́mọ Rápálá.
Ìyẹn lásìkò àjọ̀dún 60 ọdún lókè eèpẹ̀ tó ṣe. Fọ́fọ́ọ́fọ́ ní gbọ̀ngàn ńlá Anchor Event Centre tó wà ní Agídìngbí nìkẹ́jà nípìnlẹ̀ Èkó kún lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 28 oṣù kínní ọdún yìí, lásìkò tí ọkùnrin gbajúmọ̀ olórin fuji nni Alhaji Abass Akande Obesere, táwọn tiẹ̀ tún máa ń pè ní Ọmọ Rápálá, ṣayẹyẹ ọjọ́òbí 60 ọdún tó délé ayé. Ní gbọ̀ngàn ńlá yìí làwọn èèyàn ńlá ńlá ti fìjókòó yọkùnrin náà sí, tí gbogbo ibẹ̀ sì kún fáwọn èrò. Kì í kàn ṣèrò lásán, àwọn lóókọ-lóókọ, àwọn olóyè, àwọn ọba àlàyé ni wọ́n wáá fìjókòó yẹ ọkùnrin ọmọ bíbí ìlú Ìbàdàn yìí sí. Èyí tó dùn mọ́ pé èèyàn ní ti àwọn onífújì ẹgbẹ́ rẹ̀ tí wọ́n ṣùgbà rẹ̀, tọ́pọ̀ wọn sì wá síbi ayẹyẹ náà. Kódà níbi tọ́rọ̀ náà dé dúró, wọ́n tún kí Ìbàdàn Fuji Connection bọ̀, nítorí gbogbo àwọn onífújì tí wọ́n jọmọ bíbí ìlú Ìbàdàn ni wọ́n wà ńbẹ̀, bẹ̀rẹ̀ látòrí Saheed Òṣùpá, Merengue, Taye Currency àti Atawẹ́wẹ́. Bó tilẹ̀ jẹ́ pé òun kì í ṣọmọ Ìbàdàn, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n wáá fi ìjókòó yẹ́ Òbésèré sí. Níṣẹ́ làwọn onífújì náà ń gba máìkì lọ́wọ́ ara wọn, tí wọ́n sì ń kọrin lóríṣìíríṣìí. Bẹ́ẹ̀ làwọn míín náà ń kọ àwọn orin tábàs Òbésèré ti kọ rí, táwọn èèyàn sì ń jó sí i. Bọ́ńdù-bọ́ńdù owó ní Saheed Òṣùpá ná fọ́mọ ọlọ́jọ́òbí, bẹ́ẹ̀ ni Taye Currency náà kò ṣàì náwó fọkùnrin olórin náà. Bákan náà ni ìyàwó Òbésèré tó rẹwà dáadáa ní Ọmọtọ́lání náà wà níbẹ̀ tó jókòó tì í gbágbáágbá. Ìyá ọmọkùnrin olórin yìí pàápàá kò gbẹ́yìn. Ìyá àgbà yìí náà wàá bọ́mọ rẹ̀ ṣẹ̀yẹ 60 ọdún tó délé ayé láti fẹ̀mí ìmoore rẹ̀ hàn sáwọn ọmọọṣẹ́ rẹ̀. Ilẹ̀ tówó rẹ̀ tó mílíọ̀nù 5 ló fún ẹnì kọ̀ọ̀kan wọn. Akéde Àgbáyé gbọ́ pé kò tí ì sí onífújì kankan nínú ìtàn tó ṣe ohun tí Òbésèré ṣe yìí. Èyí tó ṣe tó já àwọn èèyàn lójú ní ilé tó fún Sharafadeen Salawudeen, ẹni tó lóun lè fọkàn tán jù lọ nínú àwọn tó ń bá ṣiṣẹ́, tó sì tún jẹ́ adúrótini nígbà ìṣòro láàrin àwọn elégbè àtonílù rẹ̀. Òbésèré ní òun ṣe léyìí láti fi lè dúpẹ́ àtìlẹ́yìn rẹ̀ láti ọjọ́ yìí wá. Bákan náà ló ṣàfihàn àwọn ilé olówó ńlá márùn-ún tó lóun fẹ́ ṣí. Ó lóun jẹ́ nìkan tí kò fẹ́ràn ariwo, ṣùgbọ́n láti fi ìmoore Ọlọ́run hàn àti láti pa àwọn nǹkan tí wọ́n ń sọ pé ó ti tán fóun lẹ́nu mọ́, kí wọ́n sì rí ọwọ́ agbára Ọlọ́run nínú ayé òun lòun fi pariwo ilé márùn-ún tí òun ṣí ọ̀hún. Bẹ́ẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹyìn rẹ̀ àtàwọn tó wáá fìjókòó yẹ́ ẹ sí. Bó tilẹ̀ jẹ́ pé Pasuma ò yọjú síbi ayẹyẹ náà, òkú ọ̀rọ̀ burúkú làwọn alátìlẹyìn rẹ̀ fi ránṣẹ́ sóbèsèré. Wọ́n ní gbogbo ilé márààrún tọmọ Rápálá kọ́ kò tí ì tó ẹyọ kan tí Pasuma rà sílùú òyìnbó. Ń làwọn alátìlẹyìn Òbésèré náà bá sọ pé àwọn ò bá wọn jiyàn o, kí wọ́n sọ fọ́gàá ńlá kó káwọn rìsíìtì tó fi ralé náà jáde. Nígbà yẹn làwọn máa tóó gbàgbọ́ pé lóòótọ́ ló ralé sAmẹ́ríkà. Wọ́n ní èèyàn ò ṣáà lè rarú ilé bẹ́ẹ̀ kó má síwèé tó fi rà á. Wọ́n níwèé ilé Pasuma làwọn fẹ́ẹ́ rí.